Ó yá o.
Ibì kan bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Kàyééfì gbáà ló jẹ́ nígbà tá a gbọ́ pé ọmọ kan fi ọmọ-ọ̀dọ̀ fọ́ ìyá àti bàbá ẹ̀ lórí, táwọn tó sọ lọ́kọ rẹ̀ wá sáyé sì tọwọ́ rẹ̀ kúkú ọ̀rọ̀. Lẹ́yìn tó pa wọ́n tán, ó tún ń dán ẹnu, ó sì tún ń dá ara rẹ̀ láre. Ohun tí ẹ̀sìn máa dá sílẹ̀ ní Nàìjíríà àti nílẹ̀ adúláwọ̀ yìí, bóyá ní agbára ẹ̀sìn fúnra rẹ̀ ó ká. Ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Hamadu Mukaila ló ń lẹ́nu bebebe pé àkúkú tún kú bàbá àtìyá òun lọ́nà ọ̀run, àti pé ikú yẹn gan-an ló yẹ wọ́n, tóun sì jẹ́ pé òun ní ìdáláre lórí ikú tóun fi pa àwọn òbí òun, tóun ò sì kábàámọ̀ rárá pé fúnra òun gan-an lòún gbẹ̀mí lẹ́nu àwọn òbí òun. Lọ́jọ́ Etí yìí níròyìn tó ní létí pé Mukaila fọmọdọ̀ pa àwọn òbí ẹ̀, tó sì ṣe àwọn èèyàn méjì míín léṣe pẹ̀lú ọmọọ̀dọ̀. Ǹjẹ́ kí ni ìyá àti bàbá rẹ̀ ṣe fún un tó fi di wípé kó pa á ńlọrọ̀ wọn jẹ mọ́ tó fi pa wọ́n bíi ẹni pajá? Ó dáhùn pé akọrin lòun, orin Islam sì ni òun máa kọ, Anabi Muhammed sì ni òun fi orin òun yòǹbó. Ṣùgbọ́n kàkà káwọn òbí òun dunnú sí èyí, ọ̀rọ̀ burúkú gbáà ni wọ́n máa ń sọ sí òun, tí wọ́n á máa sọ fáwọn èèyàn pé kí wọ́n má má tẹ́tí sí orin òun, pé orí òun ti yí. Mukaila ló ṣàlàyé pé nípasẹ̀ èyí, wọ́n ń tàbùkù bá Anabi Muhammed ni, wọ́n sì yẹ láti kú nítorí pé ikú lèrè ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni tó bá tàbùkù orúkọ Anabi. Mukaila tẹnumọ́ ọn pé òun ní ìdáláre ọkàn fún bí òun ti pa àwọn òbí òun. Ó tẹ̀síwájú pé òun tiẹ̀ fẹ́ẹ́ rìlíìsì kásẹ̀tì orin tóun ń ṣe lọ́dún yìí tẹ́lẹ̀ kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tóó ṣẹlẹ̀. Ó sì dá òun lójú pé àwọn ọlọ́pàá máa tóó yọ̀ǹda òun tí wọ́n dá òun sílẹ̀ láìpẹ́, òun yóò sì gbé orin òun jáde nítorí pé Ọlọ́run kì í fi ẹni tiẹ̀ sílẹ̀. Ó lóun tiẹ̀ tún fura pé bàbá òun gan-an ń yan ìyàwó òun lálẹ́. Bàbá rẹ̀ tí sì ń tọ́ka sí yìí jẹ́ ẹni 70 ọdún, 70 years. Ó mà ṣe o, bí Mukaila ṣe pa ìyá àti bàbá rẹ̀ rèé nítorí pé wọn ò dunnú sí orin tó ń kọ. Èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, ayé ń lọ à ń tọ́ ọ. Pásítọ̀ kan mà tún rèé o, ẹni ọdún 48, 48 years old ni. Ń ṣe ló déédé wò sùnsùnsùn tó sì ki ọmọ ọdún 12 mọ́lẹ̀, ó fipá bá a lájọṣepọ̀, ó já ìbàlẹ̀ ọmọ náà, àjọṣepọ̀ ọjọ́ náà sì doyún. Pásítọ̀ Michael Abiodun ti ìjọ The Lighthouse Gospel Church, Owódé-Ẹ̀gbá, níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de nípínlẹ̀ Ogun làwọn ọlọ́pàá ti gbé lálágbàǹyàká báyìí o fún fífipá bá ọmọ kékeré lò pọ̀. Ó fipá já ìbálẹ̀ ọmọ ọdún 12, ọmọ JSS 2 kan tó jẹ́ ọ̀kan lára ọmọ ìjọ ẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ogun, SP Abimbola Oyeyèmí, jẹ́ ó di mímọ̀ pé ńṣe nìyá ọmọbìnrin náà tí pásítọ̀ lù sẹ́jẹ̀ ọ̀hún Wá ìtúsílẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì náà ni o láti jàjàbọ́ lọ́wọ́ ogun ayé èyí tó ń jà á tó mú kó pàdánù ọmọ rẹ̀ obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó kú lójijì. Ẹ̀wẹ̀, ńṣe ni pásítọ̀ yìí ké sí ìyá yìí pé kó rán ọmọ rẹ̀ wàá bá òun fún àkànṣe àdúrà kan. Nígbà tọmọdé yìí sì dé ọ̀dọ̀ pásítọ̀, kàkà kí wọ́n wọlé àdúrà, inú yàrá kan nínú ṣọ́ọ̀ṣì ọ̀hún ni wọ́n wọlé lọ sí ní pásítọ̀ bá mọ́mọ́ lọ síyẹ̀wù. Pásítọ̀ sì gbé nǹkan rúgùdù sọlọ́mọge kékeré yìí lálàwẹ́ẹ̀dí, lọ́mọ bá lóyún. Nígbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ pásítọ̀, pásítọ̀ jẹ́wọ́ pé nítòótọ́ lòún bọ́mọdé náà lò pọ̀, òun lòún sì já ìbálẹ̀ ọmọdébìnrin ọ̀hún. Ó mà ṣe o, lẹ́yìn tí pásítọ̀ hùwà láabi tán, ṣe ló tún kìlọ̀ fún ọmọ kékeré yìí pé kò gbọ́dọ̀ délé wí, kò gbọ́dọ̀ rò fẹ́nìkan, ṣe ni kó panu ẹ̀ mọ́. Nígbà tí ìyá ọmọ ń ṣàlàyé ọ̀rọ̀, ó wí pé ọmọ òun kò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù tẹ́lẹ̀, èyí ni kò jẹ́ kẹ́nikẹ́ni ó lè tètè fura pé oyún ti wà níkùn rẹ̀. Ìyá ọmọ tẹnu mọ́ ọn pé ọmọ òun kò ṣe nǹkan oṣù rí, kò sì sọ fẹ́nikẹ́ni pé bàbá bá òun lò pọ̀. Lẹ́yìn oṣù keje sì ni àwọn tóó fura pé ọmọ ti lóyún. Wàyí o, oṣù kẹta nìyí tí màjèṣín yìí ti bímọ báyìí. Ẹni tó fún un lóyún ti wà lákọlò ọlọ́pàá. Bàbá pásítọ̀ yóò fojú balẹ̀-ẹjọ́ láìpẹ́ bó bá jẹ̀bi ẹ̀sùn ẹ̀wọ̀n ní tààrà. Ẹ dákun o, ta ni yóò ṣe bàbá ọmọ tí wọ́n pè wá sílé ayé yìí? Ìwà ìbàjẹ́ gbáà ní ìfipábánilòpọ̀, ìwà ìbàjẹ́ gbáà ní bíbá ọmọdé lò pọ̀. Ó burúkú jù, kò dáa rárá. Ọgbẹ́ tó ń dá sí ni lọ́kàn ó pọ̀ púpọ̀, kò ṣeé fi díwọ̀n ìgbádùn ìṣẹ́jú ráńpẹ́ tí wọ́n rí ńbẹ̀. Ẹ jáwọ́ nínú ẹ̀. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, àrà mẹ́rìírí mo rórí ológbò látẹ́ lobìnrin kan bá tún ṣètò bí wọn ó ṣe jí ọkọ òun gbé. Ǹjẹ́ kí lọkọ ṣe fún ọ tó fi fẹ́ẹ́ fà á lé àwọn ajínigbé lọ́wọ́? Ó wí pé ọkọ mi kì í bá mi sùn bí mo ti fẹ́, ó ń fìyà oorun jẹ mí ni. Ó mà ṣe o. Obìnrin ẹni 40 ọdún, 40 years old kan tórúkọ rẹ̀ ń jẹ́ Joy Emmanuel lọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀ ní Akwa Ibom lánàá lẹ́yìn ìgbà tó ṣètò àwọn ajínigbé láti gbé ọkọ rẹ̀, táwọn ajínigbé ọ̀hún sì jí i gbé, tí wọ́n tún gba mílíọ̀nù 2 náírà kí wọ́n tóó fi ọkọ ọ̀hún sílẹ̀. Láṣìírí bá tú nígbẹ̀yìn-gbẹ́yín wípé ìyàwó ẹ̀ ló fà á lé ajínigbé lọ́wọ́. Ikún sá lọ, àdá tún nù, ọdẹ pòfo lọ̀rọ̀ obìnrin ọ̀hún já sí, nítorí pé kọ́bọ̀ tí ń dán kò rí gbà lọ́wọ́ àwọn ajínigbé náà lẹ́yìn tí wọ́n gba ₦2 million tán lọ́wọ́ ọkọ. Nígbà tí obìnrin ọ̀hún wí àwíjàre ẹ̀, ó wí pé ọkọ òun kì í tọ́jú ilé, iṣẹ́ ìdọ̀tí lòun ń ṣe láti fi gbọ́ bùkátà, òun sì nílò owó láti fi tọ́jú àwọn ọmọ lòún ṣe pèrò pọ̀ pé bí òun bá jí ọkọ òun gbé, owó díẹ̀ ó tiẹ̀ bọ́ sóun lọ́wọ́ fún òun láti fi gbọ́ bùkátà. Ẹ̀wẹ̀, níbi táwọn ajínigbé ọ̀hún ti ń ṣe fàájì tiwọn lẹ́yìn ìgbà tí wọ́n gbowó lọ́lọ́pàá bá rí wọn tí ọlọ́pàá sì kó wọn. Ọlọ́pàá rí ₦500,000 gbà padà nínú ₦2 million tí wọ́n ti gbà lọ́wọ́ ẹni tí wọ́n jí gbé. Ọlọ́pàá sì mú díẹ̀ lára àwọn ajínigbé náà tó tọ́ka pé ìyàwó ẹni táwọn jí gbé gan-an ló mú páàsì ọkọ rẹ̀ lẹ̀ táwọn fi jí i gbé. Ayé ń lọ, à ń tọ́ ìrọ̀lẹ́ ayé la wà. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi tó ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ìfẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilẹ̀ ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa làwa lọ, ẹ jẹ́ ṣàtúnṣe kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
Ẹ jẹ́ ronú o kó.
Ẹ̀yin èèyàn mi tí àwọn mi ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo